Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Prophetic prayer for the new week.
Gbogbo ògo la dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run wa.
All glory belongs to God.
Ẹni tó mú ojú wa rí àjíǹde ti ọdún yìí.
He who has caused us to see the resurrection of this year, has counted us worthy.
Tó tún kà wá yẹ láti jẹ́ alààyè ọkàn. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ kọrin yin ọba àwọn ọba.
Before we proceed further, let's praise the Kings of Kings.
Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa, yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Your hands. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Torí pé má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi,
Ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Ọwọ́ ẹ̀dá. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa,
Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Yìn Olúwa,
Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Torí pé má ṣe gbàgbé, má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Torí náà ẹ gbéga o, ẹ gbéga o, Ọlọ́run alágbára. Ẹ gbéga o, ẹ gbéga o, Ọlọ́run ayérayé. Ẹ gbéga,
Ẹgbéga o, ẹgbéga o, Ọlọ́run alágbára.
Ẹ gbéga,
Ẹgbéga o, ẹgbéga o, Ọlọ́run ayérayé.
Ẹ gbéga,
Ẹgbéga o, ẹgbéga o, Ọlọ́run alágbára.
Ẹ gbéga o, ẹ gbéga o, Ọlọ́run ayérayé. Torí pé má ṣe gbàgbé, má ṣe gbàgbé
Oore rẹ̀ sí mi,
oore rẹ̀ sí mi o.
Má ṣe gbàgbé. Ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Yìn Olúwa ìwọ ọkàn mi, ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Kò sóhun tí mo mú wá tó rọ́mọ àgbélébù, igi oró, igi ìyà. Bákan olùgbàlà mọ́ láìkú láìṣàwáwí, bí àgùntàn níwájú olùrẹ́rùn, ó yàdí kò tilẹ̀ fọ̀hún, ó kú fún tèmi tìrẹ. Àpáta ayérayé ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ó
Ẹ̀jẹ̀
kó sán láti ìyà rẹ̀, kó sán láti ìyà rẹ̀, ṣe ìwòsàn. Àpáta, àpáta ayérayé ṣe ibi ìsádi mi,
Jẹ́ kí omi ó ẹ̀jẹ̀ kó sán láti ìyà rẹ̀, kó sán láti ìyà rẹ̀, ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi.
Ìwọ yóò tún kàn mọ́ gidi pẹ̀lú iṣẹ́ àti ìwà ọwọ́ rẹ̀, ronúpìwàdà kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀. Kárí ọ sínú ìfẹ́ bàbá. Àpáta ayérayé ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ó ẹ̀jẹ̀ kó
Sọ́lá ti ìyá rẹ̀,
Tó sàn láti ìhà rẹ̀.
ti ìyá rẹ̀, ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi.
Torí náà, ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, Ọlọ́run alágbára. Ẹgbẹ́ga o, ẹgbẹ́ga o, Ọlọ́run ayérayé. Torí pé má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Iye Olúwa ìwọ ọkàn mi. Ìṣeun ìfẹ́. For the last time, iye Olúwa ìwọ ọkàn mi.
Ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Iye Olúwa ìwọ ọkàn mi. Ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Má ṣe gbàgbé, má ṣe gbàgbé oore rẹ̀ sí mi. Má ṣe gbàgbé
Ìṣeun ìfẹ́ rẹ̀ ga.
Iye Olúwa ìwọ ọkàn mi. Ìṣeun ìfẹ́ rẹ̀ ga. Fò sókè pariwo fáyà yàyàyàyà.
Fire.
Ẹ jókòó. Èmi ti lé àwọn ọ̀tá mi,
I have pursued my enemy and overcome.
èmi sì bá wọn. Apá kejì.
Part 2.
A ṣe apá kìíní àdúrà yìí ní ọ̀sẹ̀ tá a lọ sí orí òkè.
We did the part 1 of the prayer the week we went to the mountain.
Òní ni a ó parí àdúrà yìí.
Today we end the prayer.
Àkọlé àdúrà wa náà ni èmi ti lé àwọn ọ̀tá mi,
I have pursued my enemy and overcome them.
èmi sì bá wọn. Àwa tá ò bá tí ì nípìn nínú apá kìíní, ẹ jẹ́ ká wò lórí YouTube.
If you have not been a partaker of the part 1, make sure you have it on YouTube.
Tàbí kí a béèrè fún ká send ẹ̀ sí wa lórí WhatsApp.
Or request for it to be sent on WhatsApp.
Psalm 18 verse 37.
Psalm 18:37.
Èmi ti lé àwọn ọ̀tá mi,
I have pursued my enemy and overtake them.
èmi sì bá wọn. Bẹ́ẹ̀ ni èmi kò padà sẹ́yìn títí a fi run wọ́n.
Neither did I turn again till they were consumed.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ ká sáré dìmú nínú ọ̀rọ̀ yìí.
What I wanted to hold on to, say, I did not return again till they were consumed.
Ó ní èmi kò padà sẹ́yìn títí èmi fi run wọ́n. Tí èèyàn bá ń jagun, èèyàn kì í bojú ẹ̀yìn.
If one is fighting, you don't look back.
Ìrìn àjò ẹ̀dá láyé, àwọn ìkóríta kan máa ń wà tí ọ̀tá máa ń dúró dèèyàn.
One's journey in life, there will be a junction where the enemy waits for you.
Ẹlòmíì ní àkókò tó fẹ́ márì ní ọ̀tá dúró dè.
It might be when you want to get married, the enemy is waiting for you.
Pé gbogbo àṣeyọrí la máa gbà ẹ́ láàyè o.
Not all success will be permitted to you.
Àti lọ́kọ yẹn a máa dúró dè ẹ́.
For you to get married, they will wait for you at that junction.
A máa jẹ ọ́ níyà.
They will begin to suffer you.
A máa fi ọkọ pọ́n ẹ lójú.
They will begin to afflict you in getting married.
Ẹlòmíì ìkóríta tó ti fẹ́ bímọ ni.
Many at the junction where they want to give birth,
Agbọ́ ẹni tó fẹ́ bímọ àtòun àtọmọ tí wọ́n jáde láyé rí.
you hear people that want to give birth, him and the son that they passed on.
Ẹlòmíì wọ́n dẹ̀ jẹ́ kó ní ọkọ.
But they will allow you to get married.
Ọ̀tá ò dẹ̀ gbà á láàyè láti bímọ.
The enemy will not permit her to conceive.
Ẹlòmíì ìkóríta tó ti bímọ tán ọjọ́ alẹ́ rẹ̀ ni ọ̀tá ti dúró dè.
So many at the junction of their giving birth, that night where the enemy is waiting for him.
Ìwé ẹkún Jeremáyà sọ níbi kan ní àwọn tí ń lépa wa wọ́n yára ju ẹyẹ ìdì ọ̀run lọ.
Said those who are after us are faster like the birds on the air.
Àwọn tí ń lépa wa.
Those who pursued us.
Lamentation 4:19.
The book of Lamentation 4:19.
Ó ní àwọn tí ń lépa wa yára ju ìdì ọ̀run lọ.
Our pursuers are whiter than the eagles of heaven.
Wọ́n ń lépa wa lórí òkè wọn ni.
They pursue us upon the mountain and lay await us in the wilderness.
Wọ́n bá dè wá lé aginjù. Bó ṣe wà yẹn nìkan wà tó ń lépa rẹ.
Someone is pursuing you in this world.
Mo fẹ́ kó mọ̀ yẹn o nínú ayé tá a wà yìí. Kò sẹ́ni tó wà láyé tí ò ní ọ̀tá tiẹ̀.
No one in this world that does not have his enemy.
Ẹnìkan wà tínú rẹ̀ ò dùn sí àwọn àṣeyọrí tó ní.
There will be someone that is not pleased to the success you are achieving.
Irú wọn là ń pè ní ọ̀tá.
Those people we call enemy.
Ẹnikẹ́ni tó bá ti ń ṣe lára ògo rẹ̀ ọ̀tá ni.
Anyone who envy your success is your enemy.
Ẹnikẹ́ni tó bá ti ń rí ọjọ́ ayọ̀ rẹ̀ tínú rẹ̀ sì ń bàjẹ́ ọ̀tá ló jẹ́.
Anyone that sees your days of joy and is not happy is your enemy.
Ẹnikẹ́ni tó bá rí i pé òun lọ sókè àwọn ọmọ rẹ̀ ń ṣe àṣeyọrí tó dẹ̀ wá ń gbógun ti àwọn ọmọ yẹn ọ̀tá ni.
Anyone who is afflicting your children or you because of your success is your enemy.
Ẹni tẹ́ ẹ jọ wà lọ́fíìsì tí ọ̀gá gba tiẹ̀ tó dẹ̀ ń ṣe nǹkan fún ẹ tó wá ń sọ pé ṣé wọ nìkan ni.
Anyone who is afflicting the office because of the kindness of your boss towards you is your enemy.
Ọ̀tá ni o. Kò sí bó ṣe lè súnmọ́ ẹ tó.
There is no close it to be.
Ọ̀tá ni.
He is your enemy.
Ọ̀tá wà láàrin ọmọ ìyá.
There are enemies between relatives.
Ọ̀tá wà láàrin ọ̀rẹ́.
There are enemies in friends.
Kò síbi tí ọ̀tá ò sí.
There are nowhere you can't find enemies.
2 Samuel 22:28.
2 Samuel 22:28.
Ta lórí mo fẹ́ kẹ́nìkan kà á.
I want someone to read.
2 Samuel 22:28.
Àwọn ènìyàn tí ó wà nínú ìyà ni ìwọ ó sì gbàlà.
Thou
Ẹnìkan wà lábẹ́ ohùn mi láàárọ̀ yìí.
Someone is under my voice this morning.
Lọ́wọ́ ọ̀tá tó di ayé rẹ mú.
The enemy holding on to your life.
Olúwa yóò gbà ọ́ là.
The Lord shall save you.
Yes.
Ṣùgbọ́n ojú rẹ wà lára àwọn agbéraga.
Ojú Ọlọ́run wà lára àwọn agbéraga.
Láti rẹ̀ wọ́n sílẹ̀.
Láti rẹ̀ wọ́n sílẹ̀. Ọ̀tá tó ń gbéraga.
Enemy that is proud to destroy the life.
Tó ní mo máa ba tiẹ̀ jẹ́. Tó ní o dẹ̀ máa rí i.
That said you shall see.
Ọlọ́run yóò rẹ̀ ẹ́ sílẹ̀.
The Lord shall bring them low.
Psalm 138 verse 7.
Psalm 138 verse 7.
Ọlọ́run tá a fẹ́ yẹ̀wò láàárọ̀ ipò díẹ̀.
The word of God we want to examine our much.
Psalm 138 verse 7. A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
Psalm 138 verse 7.
Dáfídì wípé bí èmi tilẹ̀ ń rìn nínú ìpọ́njú,
I walk in the midst of trouble.
ìwọ ni yóò sọ mí di ààyè.
Ìwọ ó na ọwọ́ rẹ sí
Ìwọ ó na ọwọ́ rẹ sí ìbínú àwọn ọ̀tá mi. Ọwọ́ ọ̀tún rẹ yóò sì gbà mí. Láàárọ̀ yìí, ọwọ́ ọ̀tún Ọlọ́run ó máa gbà ọ́.
This morning, the right hand of God shall save you.
Jésù Olúwa náà sọ̀rọ̀ nípa ọ̀tá.
Jesus talks about enemy.
Luke 19:27, kí ló sọ?
19:27.
Jésù gan dá ọ̀tá mọ̀.
Jesus recognized the enemy.
Ṣùgbọ́n àwọn ọ̀tá mi wọ́n nì
Tí kò fẹ́ kí èmi kí ó jọba lórí
tí kò fẹ́ kí èmi jọba lórí wọn.
Ẹ mú wọn wá yìí.
Ẹ mú wọn wá yìí.
Kí ẹ sì pa wọ́n níwájú mi.
Ẹ pa wọ́n níwájú mi. Tó o bá gbógun ti ọ̀tá kó o borí ọ̀tá, ọ̀tá á borí rẹ.
If you don't wage war against your enemy, they will overcome
Àdúrà mi ni pé ogun ọ̀tá ò ní borí ọkàn rẹ.
My prayer is that the enemies will not overcome Rise before somebody who want to pray.
Ṣáájú ẹnìkan dìde. A fẹ́ lọ gbàdúrà. Èmi ti lé àwọn ọ̀tá mi.
I have pursued my enemy and overtake and I till they were consumed.
Èmi sì bá wọn. Èmi ò sì padà títí èmi fi run wọn tán. Tó bá lógun kan tí wọ́n ń gbé tì ọ́ tó gun tó dẹ̀ tí ìborí ogun yẹn, má jẹ́ kó rẹ̀ ọ́.
If there's a battle you are fighting, don't be tired.
Túbọ̀ máa gbàdúrà.
Pray again.
Òní yìí gangan ló dẹ̀ máa borí.
Today you will overcome.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
My Father,
Mo dúpẹ́ torí pé o ti ṣètò ọ̀nà àbáyọ
and thank you for the way you have preserved from the battle
kúrò nínú ogun tí ọ̀tá fi ń jà mí yìí. Ó yá, gbàdúrà ọpẹ́ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you that you have made a way out from the the enemy used to afflict me.
Torí pé o ti ṣètò ọ̀nà àbáyọ kúrò nínú ogun tí ọ̀tá fi ń jà mí. Ọlọ́run, o ṣé o fún ọ̀nà àbáyọ tẹ́ ẹ ti ṣètò kúrò nínú ogun tí ọ̀tá fi ń jà mí.
Lord, I thank you for the way out that you have made from the battle the enemy used to afflict me.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him very well.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank God.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him.
Ọlọ́run, o ṣé o.
Lord, I thank you that you have made a way out.
Torí o ti ṣe ọ̀nà àbáyọ. Torí o ti ṣe ọ̀nà àbáyọ.
That you have made a way out.
Jésù Olúwa wa. Ẹ sọ fún Ọlọ́run àwọn ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi
Every sin in my hand
tó ń fún ọ̀tá lágbára láti máa pọ́n mi lójú.
that is strengthening the enemy to afflict me.
Ọlọ́run, dáríjì mi kó gba ẹ̀ṣẹ̀ náà kúrò lọ́wọ́ mi.
Lord, forgive me and cleanse that sin.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My Father, every sin in my hand that is strengthening the enemy to afflict me.
Àwọn ẹ̀ṣẹ̀ tó wà lọ́wọ́ mi tó fún ọ̀tá lágbára láti máa fogun jà mí. Ọlọ́run, gbà kúrò lọ́wọ́ mi.
Lord, take away those sins and forgive my sins.
Kó o dáríjì mi. Bóyá ló mọ̀ pé ẹ̀ṣẹ̀ rẹ máa ń fún ọ̀tá lágbára ni.
Sin strengthen the enemy.
Sọ fún kó dáríjì ọ́.
How to God to forgive you.
Sọ fún kó dáríjì ọ́.
God is to forgive you.
Jésù Olúwa wa. Mo fẹ́ kó o fi orin yìí bẹ̀rẹ̀ àdúrà báyìí.
I wanted to sing that song this way.
Má sọ pé àwa.
Don't say we.
Nínú orin yẹn, má sọ pé àwa, sọ pé èmi.
Say I.
Èmi ju aṣẹ́gun lọ. Èmi ju aṣẹ́gun lọ. Nítorí èmi gbẹ́kẹ̀ mi lé ọ Jésù. Èmi ju aṣẹ́gun lọ. Mo jaṣẹ́gun lọ.
Èmi ju aṣẹ́gun lọ.
Èmi ju aṣẹ́gun lọ.
Èmi ju aṣẹ́gun lọ.
Nítorí èmi gbẹ́kẹ̀ mi lé ọ Jésù.
Èmi ju aṣẹ́gun lọ.
Ọwọ́ méjì méjì. Àwọn mìíràn gbẹ́kẹ̀ wọn lé kẹ̀kẹ́, àwọn mìíràn gbẹ́kẹ̀ wọn lé ẹṣin. Ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀ mi lé ọ Jésù, èmi ju aṣẹ́gun lọ. Mo jaṣẹ́gun lọ, èmi ju aṣẹ́gun lọ. Èmi jaṣẹ́gun lọ.
Èmi ju
Aṣẹ́gun lọ. Ọwọ́ ọwọ́ ọwọ́.
Èmi ju aṣẹ́gun lọ.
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 Aṣẹ́gun lọ.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Irinṣẹ́ tí ọ̀tá ń lò tí wọ́n fi ń gbógun tì mí.
Instrument the enemy is used to afflict me.
Olúwa, jẹ́ kí irinṣẹ́ wọn ó dojú ìjà kọ wọ́n.
Lord, let the instrument afflict them back.
Tó bá jẹ́ àfọ̀ṣẹ náà ń lò, kó dojú ìjà kọ wọ́n.
If it is authority that is, let it afflict them back.
Tó bá jẹ́ ọfà náà ń lò, kó dojú ìjà kọ wọ́n.
If it is arrow, let it afflict them back.
Ẹ pe Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Bàbá mi o.
My Father.
Irinṣẹ́ tí ọ̀tá fi ń fogun jà mí.
Instrument the enemy is used to afflict me.
Jẹ́ kí irinṣẹ́ náà dojú ìjà kọ.
Let that instrument afflict back.
Ẹ sọ di àdúrà, orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Irinṣẹ́ tí ọ̀tá ń lò tó fi ń dojú ìjà kọ mí.
Every instrument the enemy is used to afflict me.
Olúwa, jẹ́ kí irinṣẹ́ náà dojú ìjà kọ ọ̀tá.
Let the afflict them.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Olúwa, irinṣẹ́ tí ọ̀tá mi ń lò tó fi ń dojú ìjà kọ mí.
Lord. The instrument my enemy is using to afflict me.
Olúwa, jẹ́ kí irinṣẹ́ náà dojú ìjà kọ ọ̀tá.
Lord, let the instrument afflict them back.
Jẹ́ kó dojú ìjà kọ.
Let the instrument afflict them.
Jẹ́ kó dojú ìjà kọ.
Let it afflict them.
Yóò dojú ìjà kọ irinṣẹ́ tí ọ̀tá ń lò.
Olúwa, jẹ́ kó dojú ìjà kọ.
Lord, let it afflict them.
Jẹ́ kó dojú ìjà kọ.
Let it afflict them.
Jẹ́ kó dojú ìjà kọ.
Let it afflict them Let it afflict them.
Jẹ́ kó dojú ìjà kọ. Jésù Olúwa wa. Agbọ̀rọ̀dùn tí ọ̀tá mi gbé ọ̀rọ̀ mi lé lọ́wọ́.
That counselor the enemy goes to give my case and they are using to afflict my life.
Tán wá jọ ń yọ ayé mi lẹ́nu. Iná àti àrá o. Ó yá, ṣèdájọ́ wọn.
Thunder, fire, scatter, judge them.
Ẹ mọ agbọ̀rọ̀dùn.
You don't know the person that he goes to tells about you.
A ní ìyá ìyá Deborah.
He says, "Sir,
Mo wá fẹjọ́ lágbájá sùn ẹni.
I have come to report so person to you.
Wọ́n báyìí ló ṣe o.
This is what he has done.
Ṣùgbọ́n mo ti dáríjì.
But I have forgiven I am not angry.
Mi ò bínú mọ́. O ò bínú kí ni?
You are not angry.
Ó bínú, ò bínú, á jẹ̀yà ẹ̀.
Whether you are angry or not, he will have suffered it.
Á jẹ̀yà ẹ̀.
He will suffer the results.
Òun agbọ̀rọ̀dùn yẹn ló máa wá gbé ẹjọ́ lọ sí inú ẹgbẹ́ òkùnkùn tó wà.
It is that advocate that will not take you to the kingdom of darkness.
Ìyà kan ló ń jẹ ọ̀rẹ́ òun.
One of my friends is being afflicted.
Ẹ bọ́ òun discipline ẹni yẹn. Agbọ̀rọ̀dùn tí ọ̀tá fi ọ̀rọ̀ mi lọ.
Whatsoever the enemy have told about my
Tí wọ́n jọ ń yọ ayé mi lẹ́nu.
Both afflicting my life.
Àtòun àtàgbọ̀rọ̀dùn.
Him and the person.
Iná àti àrá o. Ó yá, ṣèdájọ́ wọn.
Judge them all.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbọ̀rọ̀dùn tí ọ̀tá gbé ẹjọ́ mi lé lọ́wọ́.
Whomsoever told about me.
Tí wọ́n jọ ń yọ ayé mi lẹ́nu.
That are using to afflict my life.
Iná àti àrá Olúwa.
Thunder and fire of the Lord.
Dojú ìjà kọ wọ́n.
Stop Fight them.
Dojú ìjà kọ wọ́n. Dojú ìjà kọ wọ́n.
Afflict them.
Dojú ìjà. Ṣé àdúrà lóbìnrin ń gbà yìí?
Aye, very well.
Dojú ìjà kọ wọ́n.
Fight them.
Dojú ìjà kọ wọ́n.
Fight them.
Ẹ sọ̀rọ̀.
Pray.
À, ẹ gbàdúrà yìí dáadáa.
You are not praying.
Agbọ̀rọ̀dùn tí wọ́n gbé ọ̀rọ̀ àwọn ọmọ mi lé lọ́wọ́.
All about my children.
Tó wá ń yọ ìrìn àjò wọn lẹ́nu.
That is afflicting their journey in life.
Ẹ̀yin áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ lù ú bolẹ̀.
Beat them down.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ kí abiyamọ kan gbàdúrà yẹn bẹ́ẹ̀.
Two parents should pray this prayer.
Ìdílé yẹn ò lógun rárá.
That household does not even know battle.
Ogun tí wọ́n ní náà nítorí pé ọmọ yẹn lógo.
The battle that because that child is glorious.
Ògo tiẹ̀ ju ògo àwọn ọmọ rẹ lọ.
The child glory is beyond all that child.
Wọ́n á ní, "Ah, ok, ẹ jẹ́ kí n ṣàlàyé lè fún yín."
Let me explain this to us.
Ọmọbìnrin kan ló pè mí lọ́jọ́ kan.
A woman called me, said, "Sir,"
Ó ní, "Daddy." Ó wà lára àwọn tó máa ń receive àwọn prayer wa yẹn.
among those that receive our prayers online,
Ó ní, "Mo fẹ́ resign níbi iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí."
"I want to resign at my place of work."
Access Bank ló ti ń ṣiṣẹ́.
She works at Access Bank.
Kí ló dé?
What happened?
Wọ́n ní ẹ lára ni. Ó ní, "I don't understand. I don't."
Ó ní kò yé mọ́ra.
Máa resign.
Don't resign yet.
Tó bá ti close, wá rí mi, mo wà ní church.
Once you close, come and see me. I'm in church.
A dẹ̀ jọ sọ̀rọ̀, á gbàdúrà.
And we'll discuss, we'll pray.
Ṣé ẹ mọ̀ pé mi ò rí lọ́jọ́ yẹn?
I did not see her that day.
Ọwọ́ tèmi dẹ̀ kún mi tí ẹ̀ rántí mọ́.
My hands are filled up. I could not even remember.
Ọjọ́ kẹta, mummy ẹ̀ bá pè mí.
It was the third day the mother called me.
"Pásítọ̀, ẹ gbà wá o.
"Pastor, come and save us.
Ó ti resign o."
She has resigned."
Mo ní mo dẹ̀ sọ fún pé kó má resign.
I told her not to resign.
Bàtà bẹ̀rẹ̀ sí gbàdúrà.
By the time we began to pray, she came for deliverance.
Ẹ máa wá ṣe deliverance o. Wedding ẹ̀ dẹ̀ kù oṣù 6.
Her wedding was 6 months ahead.
Ẹ ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
You will not fall into the hands of the enemy.
Mo ní ẹ pé ọkọ náà wá kọ́ńtà wá ṣe deliverance.
Call the husband, let them come for deliverance.
Bàbá jẹ́ pastor. Mo ní kí daddy náà wá, gbogbo akájọ gbàdúrà.
Say, let the Father also come, let's pray.
Ọjọ́ yẹn daddy ò ráyè wá.
That day the father could not come.
Mummy, ọmọbìnrin yẹn àti ọkọ àfẹ́sọ́nà rẹ̀.
The mother, the lady, and her husband.
Bàbá bẹ̀rẹ̀ sí gbàdúrà.
We began to pray.
Àwọn evangelist mi àjọ ń ṣe deliverance yẹn.
We began to do the deliverance.
Ó di ẹ̀kan náà.
He got to a junction.
Mo rí pé ẹ̀mí òkùnkùn kan fẹ́ sọ̀rọ̀ jáde lẹ́nu rẹ̀.
I saw that evil spirit want to speak out of the womb.
Ó yá, sọ̀rọ̀.
Speak out.
Àṣírí wo ló yẹ ká mọ̀ nípa ọmọbìnrin?
What are the secrets we need to know about her?
Bó ṣe ṣubú sílẹ̀ nìyẹn.
She felt down.
Mo ní leave me alone.
Ẹ fi mi sílẹ̀.
Leave me alone.
Ẹ fi mi sílẹ̀.
Obìnrin ló ń sọ̀rọ̀ báyẹn o.
A lady was saying that way.
Ó lè mi ni.
I am.
Èmi lẹ̀gbọ́n ìyá rẹ̀.
I am the elder of the sister.
Bẹ́ẹ̀ni, ìyá rẹ̀ fi ọmọ bú mi ni.
Yes. The mother afflicted with a child.
Torí ẹ̀ ni mo ṣe ń dá lóró.
That is why I'm afflicting her.
Màmá yẹn bá ó sọ ọyàn mọ́ ní ayé mi o.
My life.
Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti lé ẹ̀mí yẹn jáde.
God gave us that grace to send out that spirit.
Ìgbà tá a wá ṣe tán, mọ́mí ẹ̀ jókòó.
By the time we finished, the mother was sitting down.
Ṣé ẹ mọ tọ́mọ yẹn ń sọ?
Do you know what she was saying?
Ó ní mo mọ ẹ̀gbọ́n mi tó ń sọ.
Say, I know the person.
Ó ní bó ṣe ń sọ yẹn, Ọlọ́run dẹ̀ rán mi létí torí màmá yẹn náà jẹ́ ní ẹ̀mí.
She said,
Ẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́ mi o.
listen to this.
Ó ní ọmọ wọn kan, ọmọ yẹn pàpà lági ni.
Say, there is a particular child.
Wọ́n rán lọ school class 3 ní ẹ̀ JSS 3 ní ò ti lọ mọ́.
He could not go again.
Ìgbà òun àtọmọ òun dẹ̀ jọ wà ní class ni.
And they were in the same class with the child.
Ọmọ yẹn títí tó ń fi ṣe secondary school tán, tó fi lọ university, tó fi serve.
Finish secondary He went to university. She served.
Olódìjọ́ kan màmá ẹ̀ bá pé òun pé ọmọ ìfẹ́ pa òun, òun máa pa sílé, ọ̀rọ̀ ẹ̀ ti sún un.
The mother called This child wants to kill- I'm tired of her.
Kó máa bọ̀ ń sìn kó wá bá sọ̀rọ̀.
Come, let me talk to you.
Ó lóun bá dẹ̀ mú ọmọ òun yẹn dání.
I went along with my child.
Ó ṣe ìríṣẹ́ báǹkì yẹn ní báwọn dẹ̀ ṣe débẹ̀ ló ń bá ń bá wí.
I want to go there. He was not talking What is wrong with you?
Kí ló máa ń ṣe ẹ́? Ṣe bó ju àbúrò mi, ó ju ọmọ mi yìí lọ.
You are older than this.
Ó ju lọ́kẹ́.
You are older than her.
Ẹ ẹjọ́ wà ní school ni.
You are in the school.
Ó tún ṣáájú ẹ̀ ṣetán.
She has finished before you.
Ó tún ti lọ serve.
She has even served.
Ó tún ti ríṣẹ́.
She has even obtained a job.
Báǹkì ló ti ń ṣiṣẹ́.
She's working And you are the spot.
Ojú kan náà ni wọ́n dẹ̀ wà. Kí ló ń ṣe ẹ́ gan-an?
What is wrong with you?
Wo in the next 6 months ó tún máa ṣèyàwó.
Next 6 months you got mad.
Òun ni ìyá gbọ́.
The mother heard about
Ìyá ó ń fi ọmọ bú ọmọ òun.
She is mocking me with his own child.
Màmá yẹn wà ẹkún mú.
The mother was weeping.
Mo ní mọ́mí ẹ má worry.
Say, ma, don't worry.
Ọlọ́run ti tú àṣírí ẹ̀.
The Lord have exposed that secret.
Iwájú Ọlọ́run ni mo wà yìí.
I am before God.
Lẹ́yìn deliverance after 2 months ó dẹ̀ ríṣẹ́ mi.
She obtained another job.
Èmi àti mọ́mì evangelist bá mi gbóyè ṣe bá jọ lọ bí wedding yẹn ni.
We went to our wedding
A jọ lọ bí wedding ọmọ.
Red and white láṣọ wọn.
Ẹ wọ́n ní red and white láṣọ tá a wọ̀ lọ.
Red and white.
Ó yẹ ọmọ yẹn. Ká ní kò bá ìtúsílẹ̀ pàdé báyìí ẹ̀ ṣe máa ráre nìyẹn.
That is
Ẹ kígbe gbọ̀rọ̀dùn wo ni wọ́n gbé ọ̀rọ̀ ọmọ mi lé lọ́wọ́?
As I then given the case of my children, afflicting the glory of my children.
Tó wá ń dààmú ògo ọmọ mi. Áńgẹ́lì ológun o.
Angels of war.
Ẹ lù bọ́lẹ̀. Ẹ gbàdúrà. Làríbó sekete ní mo sanda ní kaba. Agbọ̀rọ̀dùn wo ni wọ́n gbé ọ̀rọ̀ ọmọ mi lé lọ́wọ́?
Who Are they giving my case?
Tó wá ń dààmú ògo ọmọ mi.
Afflicting the glory of my children.
Áńgẹ́lì ológun.
Angels of war.
Ẹlúbọlẹ̀, ẹlúbọlẹ̀, lúbọlẹ̀, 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 lúbọlẹ̀. Dùà Jésù Olúwa wa. Ẹlòmíì fúnra ara rẹ ló lọ fi ọ̀rọ̀ lọ agbọ̀rọ̀dùn.
By your very self, you went to tell meet those people that afflict ones.
Ìyá Deborah, àbó orí, ọkọ mi ti ra lẹ̀ wulé méjì.
My husband had bought a land.
Ó ti ní kọ̀kọ̀ lọ nínú rẹ̀.
He has even one to eat.
Ó dẹ̀ tó fàjẹ́.
And you say such
Abájọ tó ṣe foundation yẹn tí ò rí ṣe mọ́.
No wonder why he stopped at that foundation.
Àwọn àṣeyọrí kan wà o ò gbọ́dọ̀ sọ fún yàn àfìgbà tó bá parí ẹ̀.
There are some success you don't tell anyone to Pray the second time.
Ẹ gbà á ní ìgbà kejì. Agbọ̀rọ̀dùn wo ni wọ́n gbé ọ̀rọ̀ ọmọ mi lé lọ́wọ́?
Who are they giving the case of my children that is afflicting their glory?
Tó ń dààmú ògo àwọn ọmọ mi. Áńgẹ́lì ológun o.
Angels of
Ẹ lù ú bọ́lẹ̀. Ẹ gbàdúrà orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ gbàdúrà yìí. Áńgẹ́lì ológun lúbọlẹ̀ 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 lúbọlẹ̀. Gbàdúrà Jésù Olúwa wa. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé.
Words come out, authority follows.
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì.
In the name of Jesus Christ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì mẹ́ta.
Everyone saying three amen to this.
Agbọ̀rọ̀dùn tí wọ́n gbé ọ̀rọ̀ rẹ lé lọ́wọ́ tó ń dààmú ògo rẹ.
Whomsoever has given your case to, afflicting your glory.
Agbọ̀rọ̀dùn tí wọ́n gbé ọ̀rọ̀ àwọn ọmọ rẹ lé lọ́wọ́ tó ń dààmú ògo àwọn ọmọ yẹn.
Whomsoever has given the case of your children, and afflicting the glory of your children.
Bí àmì rẹ bá pé mẹ́ta, áńgẹ́lì ológun o, ẹ lù ú bọ́lẹ̀.
Amen can be three. Angels of war.
Àmín, àmín, àmín.
Àwọn ọ̀tá kan wà, aṣínilọ́wọ́ níbi ire ni wọ́n.
There are some enemy that they just take away from your success.
Ẹ kígbe. Ta ló ń lépa mi tó tún ń tọpinpin mi láti ṣí mi lọ́wọ́ níbi ire?
Who is pursuing me? That is not about my foundation. To take me away from success.
Ẹ máa gbàdúrà yẹn bó ṣe ń wá o.
Pray the way it is coming.
Bó ṣe ń wá mo ṣe ń pè yẹn o.
It is coming. I'm coming.
Ta ló ń lépa mi tó tún ń tọpinpin mi láti ṣí mi lọ́wọ́ níbi ire?
Who is pursuing me? That is not about my source. Take away from success.
Áńgẹ́lì ológun o, ẹ lù ú bọ́lẹ̀, ẹ gbàdúrà. Kàbó sandali àkàbó sotori wa. Ẹ lù ú bọ́lẹ̀.
Beat them down.
Ẹ lù ú bọ́lẹ̀.
Beat them down.
Ẹ lù ú bọ́lẹ̀.
Beat them down.
Ta ló ń wádìí mi?
Who know who is searching about me?
Yàrá seketeri mo sandalia. Ẹ lù ú bọ́lẹ̀.
Beat them down.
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 Ẹ lù ú bọ́lẹ̀. Ta ló ń wádìí mi?
Beat them down. Who know what to do my source?
Ta ló ń tọpinpin mi láti ṣí mi lọ́wọ́ níbi ire?
Who is knowing my source? Take me for success.
Ó yá, gba idà.
Receive sword.
Jésù Olúwa wa. Wọ́n mú ọmọkùnrin kan wá bí lọ́jọ́ kan.
They brought a particular young man here.
Mo dẹ̀ rí ọmọ yẹn pé ológo ńlá lélẹ̀.
I saw him as a glorious one.
Mọ́mí ẹ̀ ló mú daddy ẹ̀ wá.
The mother Brought the The father now brought
Daddy ẹ̀ wá mú un wá. Ó wà 400 level.
He's in 400 level.
Wọ́n ní sọ pé òun ò kàwé mọ́.
Said he's not going to school again.
Ah, ó ṣe ní kàwé.
Why won't you go to school?
Ó lóun ní iṣu oní iṣu. Ẹ já gbàdúrà.
Let's pray.
A dẹ̀ gbàdúrà.
We pray.
Ọlọ́run dẹ̀ ṣe.
And the Lord did.
Ó dẹ̀ parí ìwé ẹ̀.
He finished.
Ẹ tí mò ń sọ ẹ ti wà lókè òkun.
So it's nine.
Wọ́n fẹ́ ṣí lọ́wọ́ níbi ire ni.
They want to stop him from success.
Wọ́n fẹ́ ṣí lọ́wọ́ ni. Ẹ kígbe.
They want to stop him. Shout.
Ta ló ń tọpinpin àwọn ọmọ mi?
Who is going to source about my children?
Ta ló ń ṣọ́ àwọn ọmọ mi?
Who is going after my children?
Ta ló ń wádìí àwọn ọmọ mi?
Who wants to know the source of my children?
Láti ṣí wọn lọ́wọ́ níbi ire.
To stop them from success.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you doing?
Ó yá, gba idà.
Receive
Ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father.
Ta ló ń wádìí àwọn ọmọ mi?
Who is going to know about my children?
Ta ló ń lépa àwọn ọmọ mi?
Who is pursuing my children?
Ta ló ń tọpinpin àwọn ọmọ mi láti ṣí wọn lọ́wọ́ níbi ire?
Who is going after my children? To stop them from
Ó yá, gba idà, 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 gba idà. Sọ̀rọ̀, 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 gba idà.
Receive sword.
Àbò sekete mo sandalia. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Ọlọ́run mi, dákun má gbà o. Ọlọ́run mi, dákun má gbà fún wọn. Ẹlẹ́dá mi, dákun má gbà o. Kọmọ aráyé pa mí dá ṣáìdá sọ bẹ́ẹ̀. Ọlọ́run mi, dákun má gbà o. Ọlọ́run mi, dákun má gbà fún wọn. Ẹlẹ́dá mi, dákun má gbà o. Kọ́mọ aráyé pa mí dá ṣáìdá. Ọlọ́run mi, dákun má gbà o. Ọlọ́run mi, dákun má gbà fún wọn. Ẹlẹ́dá mi, dákun má gbà o. Kọ́mọ aráyé pa mí dá ṣáìdá lóhùn òkè rẹ̀. Ọlọ́run mi, dákun má gbà. Ayérayé. Ọlọ́run mi, dákun má gbà fún wọn.
Ẹlẹ́dàá mi, dákun má gbà ó. Kọ́mọ aráyé pa mí dá sáìdá.
Gbogbo agbára tí ọ̀tá ń lò
Every power the enemy is using
láti dorí ìrìn àjò ayé mi kodò.
to scatter my journey.
Ó yẹ ṣègbè dànù.
Lose your own.
Ẹ gbàdúrà. Bàbá mi o.
My Father.
Agbára wo ni ọ̀tá ń lò láti dorí ìrìn àjò ayé mi kodò?
What power the enemy is using to scatter my life.
Ẹ lànà.
Catch fire.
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 Jésù Olúwa wa. Màmá kan rán pásítọ̀ kan wá síbí.
A woman sent the pastor here.
Màmá yẹn wà, ẹni yẹn wà ní US.
She's in US.
Wọ́n ní àbúrò mi lélẹ́yìí o. Wọ́n mú fọ́tò ẹ̀ wá, wọ́n ní òun ò ní wá.
Said, "This is my brother." Said he will not come.
Ó dẹ̀ kúrò l'Amẹ́ríkà.
He left America.
Ó ní, "I'm going to Nigeria."
Ó ní mò ń lọ sí Nàìjíríà.
Ẹni tí wọ́n ń sọ ẹ̀, wọ́n ló nílé iṣẹ́ ní Amẹ́ríkà.
He has a company in America.
Ó dẹ̀ kúrò l'Amẹ́ríkà.
He left America.
"I'm going to Nigeria."
Ó ń lọ sí
Ó dẹ̀ dé Nàìjíríà.
Ó ní, "I want to stay in Nigeria."
Came to Nigeria. Ó ní mo fẹ́ dúró sí Nàìjíríà.
Gbogbo ohun tó ní náà ó filẹ̀.
All that he has, he left.
Owó díẹ̀ tó wá ní l'account, ó wá lọ ra taxi.
He went to buy taxi.
Fairly used taxi.
Fairly used taxi.
Ó wá fi ń ṣe taxi.
He was not using for taxi.
Wọ́n ní taxi yẹn, ó lè park ẹ̀ fúnjọ́ 3.
So that time, he for 3 days.
Á kàn wà nulẹ̀, á dá wà nulẹ̀.
Just been
Tó bá ń bá a sọ̀rọ̀, kò ní dáhùn.
When they talk to him, he will not answer.
Wọ́n ti pa kádàrá ẹ̀dá sáìdá.
They've scattered the journey in life.
Ẹ kígbe.
Shout!
Wọ́n ní bàbá mi o.
My father.
Olúwa, má gbà fún ọ̀tá láti pa kádàrá mi dà sáìdá.
Lord, don't allow the enemy scatter my journey in life.
Ẹ sọ di àdúrà. Bàbá mi o.
My father.
Olúwa, má gbà fún ọ̀tá láti pa kádàrá mi dà sáìdá.
Lord, don't allow the enemy to reverse my Are you praying at all?
Ṣé àdúrà lẹ́ ń gbà yìí? Yàrá sèkétérí mo sàndàlíà. Olúwa, má gbà fún ọ̀tá láti pa kádàrá mi dà sáìdá.
Lord, don't permit the enemy to scatter my destiny.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa. Ó máa gbàdúrà tí mo fẹ́ pè fún èèyàn mẹ́ta díẹ̀ nìkíní mú.
Hold the first person.
Alágbára wo ló sọ pé òun á dorí ayé rẹ kodò?
Which power is waiting to reverse your life?
Ẹ sọ̀rọ̀.
You are now praying.
Idà Olúwa o.
Sword of the Lord.
Ó yá, jẹun lọ lára rẹ̀.
It smites them.
Àdúrà yẹn só yé wa?
Do we understand that prayer?
Idà Olúwa ṣe kí ni?
Let sword of the Lord smite them.
Oúnjẹ wo ni idà Olúwa máa ń jẹ? Mummy, God bless you, ẹ jẹ ní.
His blood.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Alágbára òkùnkùn wo ló sọ pé òun á dorí ayé rẹ kodò?
Powerful evil one. I want to reverse your life.
Idà Olúwa o.
Sword of the Lord.
Jẹun lọ lára rẹ̀.
Smite them.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My father.
Alágbára wo ló sọ pé òun á dorí ayé rẹ kodò?
Powerful evil one. To reverse your life.
Idà Olúwa o.
Sword of the Lord.
Jẹun lọ lára rẹ̀.
Smite them.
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 Jẹun lọ lára rẹ̀. Jẹun lọ lára rẹ̀.
Smite them. Smite them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Mú ẹnì kejì.
Hold the second person.
Ẹ̀yin tẹ́ bá ti wà ní church wa yìí tipẹ́tipẹ́.
If you're in a church long time ago, Say, I was giving birth in this church.
Ẹ mọ̀ pé church yìí náà bí èmi sí. Ibi tó bí mi sí lélẹ̀.
This is where I was giving birth to.
So mo lè sọ story church wa yìí dáadáa.
I can tell us about this church a lot.
Àfàwọn story tó ṣẹlẹ̀ kan tó bí mi.
But there's some story that happened when I was
Mo mọ ọmọkùnrin kan lẹ́gbẹ̀ẹ́ church wa yìí.
I know a young man in this our church.
Haúsá ni.
He's an Hausa.
Ó gbọ́ kinní kan òyìnbó ni.
He understands English a lot.
Lára ògiri wall church wa yẹn.
Along the walls in our church, he will put out chalk or charcoal.
Á dẹ̀ mú chalk tàbí èédú. A máa wá work mathematics.
He begin to solve maths.
A máa work mathematics.
He began to solve maths.
Tó bá sọ àjòkó.
When he got He brought the newspaper.
Á mú newspaper. Á bẹ̀rẹ̀ sí í kà.
He began to read.
Á máa wá bára ẹ̀ sọ̀rọ̀.
He began to talk to himself.
Wọ́n ti dorí ayé ẹ̀ kodò.
They have reversed his You, my friend, powerful evil one, I want to reverse your life.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Alágbára òkùnkùn wo ló sọ pé òun á dorí ayé rẹ kodò? Idà Olúwa o.
Word of the Lord.
Jẹun lọ lára rẹ̀.
Smite them.
Ẹ gbàdúrà. Lírímọ̀ sàkàtàndàlíàbà. Alágbára wo ló sọ pé òun á dorí ayé rẹ kodò?
I say, Reverse the life.
Idà Olúwa, jẹun lọ lára rẹ̀. Jẹun lọ lára rẹ̀. Jẹun lọ lára rẹ̀. Jẹun, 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 jẹun. Gbàdúrà Jésù Olúwa wa.
Jesus.
Mú ẹnì kẹta.
Hold the third person.
Tí n bá ní kí n máa sọ àwọn experiences fún yín, ẹ àní kú òun bímọ.
If I began to share experience, we will not live here.
Àdúrà yà ní parí ẹ̀ lónìí.
We will not end the prayer today.
Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á ṣe èmi ti lé àwọn ọ̀tá mi mo bá wọn apá kẹta.
Next week we do the part three.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Alágbára òkùnkùn olólùwọ̀n bá tiẹ̀ jẹ́?
Powerful one that wants to destroy your life.
Idà Olúwa o.
Word of the Lord.
Jẹun lọ lára rẹ̀.
Smite them.
Ẹ gbàdúrà. Oya, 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 oya. Ẹ sọ̀rọ̀.
Pray.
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 Alágbára wo ló sọ pé òun á bà tiẹ̀ jẹ́?
Powerful evil one that wants to destroy your life.
Idà Olúwa.
Word of the Lord.
Jẹun lọ lára rẹ̀. Jẹun lọ lára rẹ̀.
Smite them.
Jẹun lọ lára rẹ̀.
Smite them. Smite them.
Oya, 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 oya.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbàdúrà yẹn fáwọn ọmọ. Alágbára òkùnkùn wo ló sọ pé òun á bà tàwọn ọmọ mi jẹ́ lójú mi?
Which powerful one that is awaiting to destroy my children?
Idà Olúwa o.
Word of the Lord.
Jẹun lọ lára rẹ̀.
Them.
Ẹ sọ di àdúrà. Oya, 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 oya. Lèmo seketeri mo sandalia.
Alágbára òkùnkùn o ló sọ pé òun á bà tèmi jẹ́ pé òun á bà tàwọn ọmọ mi jẹ́ lójú mi.
Powerful evil one that want to destroy my children before me.
Idà Olúwa jẹun lọ lára rẹ̀, jẹun lọ lára rẹ̀.
Sword of the Lord. Smite them. Smite them.
Ìwọ ló ṣiṣẹ́ ọmọ.
You have labored for You should reap the fruit thereof.
Ìwọ ló yẹ kó dúró jẹ́. Kò yẹ kó pa kádàrá ọmọ rẹ dà.
They should not destroy your children.
Gbàdúrà yẹn dáadáa.
Pray very well.
Gbàdúrà yẹn dáadáa.
Pray.
Gbàdúrà yẹn dáadáa.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ jẹ́ ká gba ẹyọ kan tó kù yìí.
Let's pray this one.
Psalm 23 verse 5. Gbogbo wa la máa kà á.
Psalm 23 verse 5.
Ṣì bó o ṣe ń ka yẹn, ó dẹ̀ máa ṣẹ mọ́ ọ lára.
As you are reading it, it will be made known in your life.
Psalm 23 verse 5. Tá a bá ti débẹ̀, sọ pé mo ti ṣí. Tá a bá ṣe ń wá, ẹ sọ pé mo ń bọ̀.
If you're searching for it, say, "I'm coming."
A ti ṣí. Ó yá, one two go. Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi lójú àwọn ọ̀tá mi.
Thou prepared a table before me in the presence of my enemy. Thou anointed my head with oil, and my cup runneth over.
Ìwọ da òróró sí mi ní orí, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Àmín mẹ́ta.
Amen. Amen. Amen.
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀.
You that table of food have kept
Níwájú ta ni? Lójú ta ni? Lójú àwọn ọ̀tá mi.
Before my enemy.
Àwọn ìyanu kan wà tọ́lọ́run bá ṣe fún ẹ, kò sí tí ọ̀tá fẹ́ ṣe.
That's a wonder when the Lord the
Wọn ní option one. Mommy, congratulations.
They don't have option to say congratulations.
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 Mo ń bá yín jà tẹ́lẹ̀.
I am fighting with you.
Ṣùgbọ́n ní ìsìn àjàmọ́ ìyanu yẹn ti settle ẹ̀.
But now, we are not fighting again. That miracle have settled it.
Wọn ní option.
They don't have option.
Mo kéde, mo pàṣẹ.
I announce and I decree.
Ọ̀tá tó bá sọ pé òun ò fẹ́ rí ọjọ́ ayọ̀ rẹ,
Enemy that says does not want to see your day of joy.
lójú rẹ̀ báyìí, ó máa lọ́jọ́ ayọ̀ púpọ̀.
Before their multitude of days of joy.
Lójú. Àárọ̀ yìí létí Olúwa.
You have said this morning to the Lord.
Ó yá, kó wọlé àṣẹ lọ bẹ́ẹ̀.
Answer.
Agbára tí ọ̀tá gbójúlé, tí wọ́n fi ń yọ ayé rẹ lẹ́nu.
Power the enemy is depending upon. Used to afflict your life.
Agbára náà, ó yá, kó lànà sọnù.
Such power catch fire.
Agbára tí ìjì kì í jà.
Power that overcomes storm.
Agbára tí ò ṣeé mú.
Power that cannot be questioned.
Agbára tí ò ṣeé rí fín.
Power that cannot be insulted.
Agbára kò ṣeé pa.
Power that cannot be touched.
Agbára kò ṣeé jẹ níyà.
Power that cannot be suffered.
Ó ní ìwọ ti fi agbára dì mí lámùrè.
You have strengthened me with power.
Agbára náà kó wọnú ayé rẹ lọ.
Such power.
Agbára náà kó wọnú ayé rẹ lọ.
Receive such power.
Bí o ti ń lọ ní ọ̀sẹ̀ yìí, ọ̀nà rẹ là.
As you go this week, your way shall be true.
Ọ̀nà rẹ là.
Your way shall be true.
Ọ̀nà rẹ là.
Your way shall be true.
Ọ̀nà rẹ là.
Your way shall be true.
Ìrànlọ́wọ́ tó kanlẹ̀kùn rẹ̀ lọ́sẹ̀ yìí gan, o máa rí gbà.
Help you did not even You shall receive it.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, ẹ fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn yìí.
As we do, let's send this prayer to our relatives.
Tó bá jẹ́ Jésù là ń pàtẹ́wọ́ yẹn fún ẹ padà.
We are clapping for Jesus, clap very well.
Ẹ fi àdúrà yìí ṣọwọ́ sí àwọn ènìyàn.
Send and enjoy the prayers.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ pè sórí nọ́mbà yìí: 070 3726 1335.
For help in prayer, call on this number 070 3726 1335.
070 37 26 1335.
070 37 26 1
Ìwò méèyàn mẹ́ta kẹ́ ní fáyà yà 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 yà.